Wà á mọ́dà òun bí tàwọn yìí. Ọlọ́run dá wa láti lè bá a máa mọ ọ̀kan ṣoṣo Ọlọ́run. Ó dá wa ká lè bá a mọ pàápàá Ọlọ́run. Ó dá wa ká lè bá a mọ bọ́lọ́run ti tó. Ó dá wa nítorí ká lè bá a wádìí bó lọ́lọ́run ṣe jẹ́. Ọlọ́run fi ní sọ nínú àdísì kùdùsí pé fáàrí fún ní qabla an ta'budun. Wa man lam ya'rifuni fa kayfa ya'budun. Ọlọ́run ní ẹ wá ìlú Ọlọ́run ọba ayé lọ́ba. Ẹ wá mi kẹ́ ẹ mọ̀ mí kó tó di bẹ́ẹ̀ máa jọ́sìn fún mi Ọlọ́run. Nítorí kí ni bẹ́ẹ̀ bá dá mi mọ̀ bó lẹ́sìn mọ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe ìlú Ọlọ́run ọba. Wàtó àti Ọlọ́run dá wa níbi akálẹ̀bà àmọ́ tẹ̀lé tọ́lọ́run ká tẹ̀lé tí Ànábì wa Muhammad. Wa abalahum adallahum mawhidan yajtami'una fihi indahu. Ọlọ́run wá sí àdéhùn fọkùnrin wa, ó sì àdéhùn fọbìnrin wa pé gbogbo yín bó ṣe lè wulẹ̀ kẹ́ pẹ́ tó láyé, Ọlọ́run ní ọjọ́ kan ń bọ̀ tẹ́wàá péjọ níwájú ìlú Ọlọ́run ọba. Ìjọ wo ni mo jẹ́ sábì in alami àmẹ́lìhì? Ọjọ́ yẹn lọ́lọ́run máa ń ṣe kálukú wa lẹ́sàn-án. Ẹni ó bá ṣe dáadáa, ọjọ́ yẹn máa jẹ́ ẹ̀san dáadáa fún un. Ẹni tó bá ṣe ìdá, ọjọ́ náà tún máa wá jẹ́ ọjọ́ ẹ̀san ìdá fún un náà. Ọlọ́run ṣàfihàn wa ní sẹ́ẹ̀rí sí o. Látara pé kí ni? Yẹ́nì sí Ọlọ́run lẹ́dínà àzọ́nù mẹ́ni àmì ìlú. Ọjọ́ tó lọ́wọ́ máa ṣe kálukú lẹ́sàn dáadáa rẹ̀. Wọ́n sí bẹ́ẹ̀ ohun fọ́dìlì. Ọjọ́ tó lọ́wọ́ máa multiply dáadáa tí wọ́n náà ṣe, tèmi náà ṣe. Ẹni bá ṣe dáadáa kan, Ọlọ́run ẹ̀ fi 10 rọ́pò fún. Ẹni bá ṣe 10, Ọlọ́run ẹ̀ fún lọ́gọ́rùn-ún. Ẹni bá lọ́dún ṣe 100, Ọlọ́run ẹ̀ fún lọ́gọ́rùn-ún 10. Ẹ bá ṣe 100 mẹ́wàá, Ọlọ́run ẹ̀ fún ní mílíọ̀nù. Ẹ̀ gbọ́dọ̀ ọba tóbi. Wa amarahum bil istidadu li dhalika al-yawm. Ọlọ́run ní ọjọ́ tá à ń pè lọ́jọ́ ẹ̀san yìí, ọjọ́ tí ọmọdé àtàgbàlagbà tá a gbọ́dọ̀ máa palẹ̀ mọ́ ni péjọ wo ni ó jẹ́. Àárọ̀ lọ́lọ́run pè wọ́n ní, ọ̀sán lọ́lọ́run fẹ́ pè ọ́ ní, alẹ́ lọ́lọ́run pè ọ́ ní, wa anta la tadri. Ìwọ mọ̀, èmi náà mọ̀, à ń lọ́gbà ní àmọ̀gbà tí gbọ́ padà lọ wà. Alẹ́ nu tá a fi ń jẹ lẹ́nìí, àmọ̀gbà tí wọ́n fún wa lóúnjẹ tá a ní lè jẹ mọ́. À ń wọṣọ fúnra wa lónìí, àmọ́jọ́ tí wọ́n wọṣọ sí kálukú wa lọ́rùn. À ń wọ bàtà fúnra wa lónìí ni, àmọ́jọ́ tó yẹ wípé wọ́n gbé wa sínú kòtò tá a ní tí ò ní sí bàtà lẹ́sẹ̀ rẹ̀ tí ò ní sí lẹ́sẹ̀ mi náà. Lè ájúmọ̀ nàlíkà nítorí ìdí bẹ́ẹ̀, ó yẹ ká máa palẹ̀ náà. Bàbá wòye níṣẹ́ tá a dáyé, àmọ̀ pé tí wọ́n ń pè ní ikú ọlọ́wọ́ fọjọ́ orí kò rán. Ọ̀yìn bá lẹ́bi tó lómi ó dùn. Nínú ìlànà Ọlọ́run, àgbàlagbà máa bẹ láyé, Ọlọ́run ní káwọn ọ̀dọ́ máa bọ̀. Ọlọ́run a sì tó bó ṣe yóò tó gbà míì. A nítọ̀ ẹ̀yin ọ̀dọ́ ẹ máa lò gbà àwọn tó bí máa sì pé wọ́n pé kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ mi ta ní òbí mi. Ahmadu ala ni'amihi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run látara ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún wa. Gbogbo àwọn tí ń bẹ láyé lónìí kọ́ ni wọ́n ń gbé gbèsè ayé ìdẹ̀ra. Kì í ṣe gbogbo àwọn tí ń bẹ lónìí ni wọ́n ń ṣe fẹ́ ti fẹ́. Kì í ṣe gbogbo ẹni tí ń bẹ láyé lónìí lọ́lọ́run ní wọ́n ní làákàyè. Kì í ṣe gbogbo ẹni tí ń bẹ láyé lónìí lọ́lọ́run ní káyé ọmọ yẹ. Kì í wá ṣe gbogbo ẹni táyé yẹ lòún gán mọ̀ káyé yẹ o. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fún Ànábì wa Muhammad. Àmọ́ tó ló bá Ànábì mi fojú sunkún ọmọ o. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run látara ìdẹ̀ra Ọlọ́run ọba tó ló ń ṣe fún wa zọ́ọ̀hìrẹ̀ eléyìí tó ló ń ṣe tá a rí wàbá fìrẹ̀ àtẹlẹ́yìí tó ló ń tiẹ̀ ṣe fún wa tá a tiẹ̀ mọ̀ pé dẹ̀ra Ọlọ́run ni. Nínú oore tó Ànábì Ádámù bẹ́ẹ̀ náà ọba rí àpẹẹrẹ rẹ̀ àbí òrónú nípa rẹ̀ bóun ló sọ̀rọ̀ tó fi gbogbo bọ́lọ̀. Kì í ṣe gbogbo ẹni sùn lánàá lọ́lọ́run ló jí lónìí. Kì í ṣe gbogbo ẹni tó jí tí ń bẹ láyé bẹ́ẹ̀ náà ní yóò tún sùn lálẹ́ yìí. Wọ́n palẹ̀ àwọn míì mọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sí ẹlòmíì sẹ́ni nísìnyí. Ẹlòmíì náà sì tún bẹ bírọ̀ náà ló sọ̀rọ̀ náà làwọn kọ́ ọmọ jáde láyé àwọn tó tún máa dé. Ẹ̀já dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ka dúpẹ́ fún Anábọ̀ Muhammad. Wàá la ilaha illallah. Ajẹ́rìí wípé Ọlọ́run lọ́lọ́run, ọba alágbára tẹ́nìkan ò ní tó, ọba onímọ̀ tẹ́nìkan ò ní tó, ọba oníyì tẹ́nìkan ò ní tó, ọba mọ́sẹ́mọ́sẹ́ tí ò sẹ́ni tó lè rí bí rẹ̀. Ọlọ́run ọba àwọn ni ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, ọba tó mọ̀ tá jẹ́, tó mọ̀ tí ó ṣẹlẹ̀ sí wa, tó mọ̀ tí ó ṣẹlẹ̀ sí wa.